Ẹ tún ti jókòó, ẹ fẹ́ gbọ́ ìtàn lẹ́nu mi. Èmi náà nìyí, èèyàn yín pàtàkì, Saka Black, the storyteller, onítàrà. Ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá níbi gbogbo orílẹ̀-èdè gbogbo àgbáńlá yìí, mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu. Ẹ ṣé tẹ́ ń bá mi wo ìtàn yìí, tẹ́ sì ń bá mi pín. Ìwọ ojú tó ń wò mí, tó bá jẹ́ pé wo ò tí ì máa pín ìtàn yìí fáwọn ọmọ Yorùbá káàkiri ilẹ̀ àgbáńlá ayé, ò ṣe dáadáa tó. Wò ó, mo pàṣẹ lágbára Elédùà, ọwọ́ tó fi ń pín kò ní gé, bẹ́ẹ̀ ni kò ní rọ, yóò dáa fún ẹ o. Àṣẹ. Ẹ̀yin ọmọ mi o, ẹni jókòó àbí àtẹ̀yìn aráalé láti tẹ̀síwájú láti máa gbọ́ ìtàn lẹ́nu mi. Èmi náà lè dé fún yín láti tẹ̀síwájú nínú ìtàn tí mo ti ń bá bọ̀, ìyẹn ìtàn ọdẹ méje nínú igbó Elédùmarè. Ṣé ẹ gbàgbé ibi tá a bá tàn ẹ́ dé lọ́sẹ̀ tó kọjá, níbi tí kábíyèsí ti ṣe ìwúre fáwọn ọdẹ tó fẹ́ lọ nú igbó Elédùmarè, tí kábíyèsí sọ wípé kán lọ mú nǹkan wá, ìṣúra kan ń bẹ nínú igbó yẹn. Kábíyèsí ṣèṣúre fún wọn, oníkálukú wọn sì gbé ìbọn wọn, oògùn wọn, wọ́n gbáradì láti tẹ̀síwájú nínú igbó Elédùmarè. Ibi tí mo bá a dé nù. Ìtàn tí mò ń sọ yìí, bó o bá tí ì gbọ́, kò mà dáa. Olóore ọ̀fẹ́ láti wá gbọ́ ìtàn yìí lẹ́nu mi, jókòó kó o sì farabalẹ̀ torí pé ó gbádùn mi tọ́ba. Wọ́n lọ nínú igbó Elédùmarè. Nígbà tán máa fi wọnú igbó Elédùmarè, wò ó, ilẹ̀ di ṣú, ilẹ̀ di ṣú, inú igbó náà ń kùn ní yúnmùyúnmù. Àwọn ẹyẹ tí wọ́n ń fò lálẹ́ gan pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀, àwọn ẹyẹ ń fò lálẹ́, gbogbo àwọn ọdẹ méjèèje wọ́n mú iná wọn, iná ọdẹ wọn, wọ́n tàn án. Àwọn méjèèje wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ́n ń kẹ́sẹ̀ lọ pẹ̀lú ìfura ńlá fi ń rìn. Wọn kì í kú sọmọdé nínú igbó, ọdẹ tó gbójú gbóyà ni wọ́n. Wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ nínú igbó, òun á mọ ohun tó ṣẹlẹ̀. Ẹ̀fúùfù kan bẹ̀rẹ̀ sí ní fẹ́ lẹ́lẹ́lẹ́. Àwọn ìràwé ẹ̀fúùfù yẹn bẹ̀rẹ̀ sí ní gbé ìràwé lọ́tùn lósì. Àwọn ọdẹ méjèèje wọ́n ká ìbọn wọn, wọ́n ń wo ohun tó fẹ́ ṣẹlẹ̀. Wọ́n ń wo ohun tó fẹ́ ṣẹlẹ̀. Mo mọ̀ pé ìwọ tó ń jókòó tó ń gbọ́ tẹ̀, ọkàn tiẹ̀ náà ti ń wò wípé kí ni ó ṣẹlẹ̀. Nígbà tán rí wípé ẹ̀fúùfù tó ń gbé ìràwé, nígbà tó yá ló bá dákẹ́. Àwọn ọdẹ méjèèje wọ́n tẹ̀síwájú nínú ìrìn wọn. Wọ́n wọnú igbó lọ, wọ́n rìn lọ. Mo kú di sọ fún yín wípé ilẹ̀ ti ṣú. Oníkálukú wọn di tan iná ọdẹ wọn, wọ́n rìn lọ nínú igbó kìjikìji. Ṣàdédé wọ́n kàn rí ohun kan tó kọjá níwájú wọn ní fìrì, ní fìrí tó kọjá. Àwọn méjèèje wọ́n gbójú wọn lọ sọ́gangan ọbẹ̀ láti wò ó wípé kíni náà, ṣùgbọ́n wọn rí tó kọjá, ṣùgbọ́n wọ́n mọ̀ wípé àjèjì nǹkan ní kọjá. Akọni ọlọ́dẹ kúkú ni wọ́n. Wọ́n fẹ́ mọ tí ó ṣẹlẹ̀. Wọ́n tún tẹ̀síwájú nínú ìrìn wọn.
Sọ́yìn, wọ́n sọ́wájú, ń tẹ̀síwájú. Aráalé, èèyàn ọmọ mi ò, ìrìn àjò náà lágbára pọ̀. Nítorí pé kíni wọ́n fi rìnrìn àjò náà? Nítorí tí kábíyèsí ti ṣèlérí wípé yóò fún wọn. Ẹ má gbàgbé àwọn ọdẹ méje yìí, ẹ má gbàgbé àwọn ọdẹ méje tí mo sọ nínú nípa wọn fún yín, orúkọ wọn bíi Tambolo, Tatata, Ológòjọ̀gọ̀lọ̀, Kàkàkà, Irinwó Ẹkùn àti àwọn yòókù. Ń tẹ̀síwájú, wọn lọ, wọ́n gbèsè bíi mélòó kan. Ohun tó rí nígbà àkọ́kọ́ yẹn, wọ́n tún rí fìrì, ó tún kọjá níwájú wọn. Àwọn méjèèje lọ́n bá kọwọ́ bọnú àpò ọdẹ wọn, lọ́n bá bẹ̀rẹ̀ sí ní pọ̀fọ̀ àáyá. Wọ́n pe àáyá àti ògèdè. Oníkálukú bẹ̀rẹ̀ sí sagbára wọn wípé bójúbá làáríran ọ̀yẹ́là, ìwọ kíní wo ní dààmú wa náà nínú igbó Elédùmarè, afẹ́rí ọgán. Ológbò jọ̀gọ̀lọ̀ ó pọ̀fọ̀, ló bá mú kíní lẹ́búlẹ́bú náà tó ń bẹ nínú àdó rẹ̀. Àdó náà, igbá àyà rẹ̀ ló máa ń gbé sí, ló bá fẹ́ sínú afẹ́fẹ́. Ẹ̀yin ará lé, bó ṣe fẹ́ sínú afẹ́fẹ́ báyìí, òun náà ní kinní náà títí yọ sí wọn fìrì fìrì. Ló bá rí kinní náà níwájú wọn pẹ̀lú ìwo sásárá lórí rẹ̀. Ẹ̀yin ará lé, ẹ fẹ́ mọ tán rí? Ìwìn ni, ìwìn oníwo lórí, ojú rẹ̀ dúdú. Ẹ̀rù bà gbogbo àwọn adá méjèèje, ṣùgbọ́n kàkà kan sá, wọ́n dúró. Wọ́n ní pé kàkàkà wí, ó ní pé ẹ̀lẹ́ o, ẹ̀yin lẹ fẹ́ máa ṣẹ̀rù bà wá, ẹ lè ṣẹ̀rù bà wá, ọdẹ ni wá, ọdẹ tó gbójú gbóyà sí ni wá, ẹ lè ṣẹ̀rù bà wá. Tatata náà sọ, ó ní pé ìwọ àjọ̀nú yìí, èmi ló dé tó fi ń yọ wá lẹ́nu náà, táràn sí wa. Ẹ jẹ́ mọ̀ pé bí gbogbo wọn ṣe ń bá àjọ̀nú náà sọ̀rọ̀, kò kúkú kò fèsì, kò dá wọn lóhùn, ó kì í tẹ́jú mọ́ wọn ni. Nígbà tí Irunmú Ẹkùn wá sọ̀rọ̀, ó ní pé ìwọ àǹjọ̀nú, ibi wọ̀ là ń bá wí, èmi ló dé tó fi ń yọ wá lẹ́nu. Ọ̀rọ̀ tí ó tẹnu àǹjọ̀nú náà sọ, níṣẹ́ ló dàbí ìgbà tí èèyàn mẹ́fà bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà. Bó ṣe sọ̀rọ̀ náà, bẹ́ẹ̀ náà ni inú igbó àti àwọn ewéko lọ́mìn gbùgbùgbùgbùgbù. Ẹ̀gbọ́n tí àǹjọ̀nú náà wí, àǹjọ̀nú náà sọ̀rọ̀, ó ní pé ẹ̀yin ọdẹ méje, kí lẹ̀ ń wá nínú igbó yìí? Àwọn ọdẹ méjèèjì bá ń wí pé à, kábíyèsí ló rán wa wá, kábíyèsí ìlú wa, ire wa lé, kábíyèsí ìlú wa ló rán wa wá, a sì wá gba ìṣúra kan tí ń bẹ nínú igbó yìí ni, tó wà nínú àpáta èrè. Níwì náà bá sọ pé ẹ̀yin lẹ́sìn fẹ́ mú ìṣúra náà. Wọ́n ní pé bẹ́ẹ̀ ni, àwa ni. Níwì yẹn bá rẹ́rìn, ló bá sọ, ló bá nàka sí gbogbo wọn, ẹ̀gbọ́n náà, ẹ̀mí tí a rí, èmi ní àǹjẹ̀nú tí ń ṣọ́ igbó Elédùmarè. Gbogbo yín kọ́ lẹ́rìí ìṣúra náà, ẹnìkan nù yín ní òrì, ẹni tó bá sì rí náà ni kábíyèsí yóò yọ̀ǹda ọmọ rẹ̀ fún. Oníkálukú wọn wò, ẹnìkan Ẹ̀yin aráalé, ibí ni máa fẹnu àdàgbà ìtàn yìí sí lónìí, ká lè tẹ̀síwájú lọ́sẹ̀ tó ń bọ̀. Mo mọ̀ wípé ọkàn yín ti wà lókè lókè láti gbọ́ ìtàn yìí. Ẹ mọ̀ sí yọnu, èmi ẹ̀yin náà láà máa tẹ̀síwájú láti máa gbọ́ ìtàn yìí lọ. Ẹ wò, ìwọ èmi, a ò ní wára wa tí o. Ọdún 2025 tá a sì ti bọ́ nínú sínú rẹ̀ yìí yóò máa dùn fún wa o. Mo kàn rọ̀ ọ́ wípé jọ̀wọ́ máa bá mi pín in bí àṣà olóyìnbó, ẹ máa bá mi sí ààrẹ, yóò dáa fún ẹ. Ó dàbọ̀, àjíire o,